Ròṣe.
In the jungle. Ah, ọmọ.
Ọ̀pá. Stop playing.
Ó máa jẹ ẹran gbà.
Ẹ rà máa. Òkú ni yẹ apá ní ìdìbò.
I trust you.
Wọ́n tó ń tán yẹn. Eléyìí tóbi jù.
Whoa.
Ah, eléyìí tóbi jù. Gàrí milkshake ló ń pè.
Yeah, Gary milkshake. Is it protein or what?
It's not a supplement.
Supplement.
Ṣé bá pa yín kìíní?
Energy drink. Energy drink. So put some water in.
Ròṣe.
In the jungle. Ah, ọmọ.
Wọ́n máa jẹ bí 50.
Ah, wàláì. Ọjí máa jẹ at least ọjí máa jẹ 35 eléyìí. Ṣé gbà tá a jẹ tán èmi ò máa gbọ́ lẹ́nu yín.
No, ká tó jẹ.
Gbà tá a jẹun tán ẹ̀yin tẹ̀ kúrò nínú mọ́tò.
A tó jẹ nígbà tá a
No, nínú tómi wà nù ẹ̀. Omi wà nù ẹ̀.
Ọ̀pá. Stop playing.
Ó máa jẹ ẹran gbà.
Òkè torí ẹ̀ ló ṣe jẹ́. Ẹ rà máa.
We are leaving Lagada.
Yeah. Then we are heading to the next place we're gonna hunt.
Ó yà mí pẹ̀lú kùnú yà.
And the walking began. Rejoice is here.
Hi. How you doing?
Come, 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 come.
How you? What?
My leg got.
Bele.
Yes.
We don't know how far this morning, but we pray to Almighty God that our day, lady. Eh?
Or what that means, we're gonna get something good.
Owa.
Rejoice, doing great so far.
I've been now.
And how has been the experience so far?
Not bad. Good. I love it.
Really?
Yeah, maybe because I've always wanted to experience something like this all my life. So
You dress like a masquerade.
I don't, just don't worry about this dressing. It's because once we enter into that bush, yesterday, my clothes almost tore with stones.
Yeah. Yeah.
So me, I can wear for self. I be woman. If anything happens to their clothes, they will off it.
Yeah.
But me, I be woman. So, sọ pé ṣé wà.
You can still off it. Yeah. I'm cool. Has been enjoying the hunting so far. And this morning, she couldn't eat much because the food was watery.
Yes, though. That, no, the soup.
The soup was watery. I told her already, that's how we do here.
I beg.
That's the hunting style.
I'll be drinking my water in peace.
But you're gonna be tired, very tired.
I won't.
You need something to hold your tummy.
No, once there is water, water gives energy.
Okay. You say so. Till then,
Jẹ́ni má ṣàkóso.
it's praying time.
Ní agbá òkú àwò ọkọ̀ bí ẹgbẹ́. Ègbè lẹ́yìn ọmọ orúkọ. Ègbè lẹ́yìn làǹdà lóró. Kọ̀ọ̀kan tí jọ lójú láwùí ìwì. Òrìṣà àdàtà rẹ̀ kọ̀ọ̀kan. Ẹ̀kọ́ ṣáà sọ̀rọ̀ kò jó. Ó máa wù.
Oh.
Alága alága alága.
Bẹ́ẹ̀ni, oko ọ̀gẹ̀dẹ̀ mi ló wà bẹ́ẹ̀. Ẹ bá dé bẹ́ẹ̀ sí gbogbo
Now the discussion begins on where to pass, where to stay.
Ìyẹn sì wá ó ń kọ́ ìbọn, ó dẹ̀ gba rẹ̀ kọjá, kò tí ẹ bẹ̀rù.
Ibi ẹ̀yẹ kò lè máa kó sínú okùn báyìí.
It's checking to know if this is their pathway.
Ẹ̀gbẹ́ kejì àgbà ń báyìí ni o. Mẹ́ ṣé ọfẹ́ wo sókè báyìí ni?
Ó yẹ ká wo báyìí gbà yẹn.
Àwọn tán àwọn kejì àwọn là ń gbóhùn lórí kejì.
Ó yẹ ká wo báyìí gbà yẹn nìyẹn.
Báwo la ìfẹ́ wo wọ́n máa wo báyìí ni báyìí lọ́yìn wo wọ́n ní kò wo lọ báyìí.
Yẹ́kọ́ ẹ má gé owó rẹ̀ bọ́ lé o.
Èyí ti kó ń bẹ́ẹ̀ ni.
The hunting is starting.
Ẹrẹ bẹ̀rù bùtù.
So the thing there is that they set trap a lot around this place. Well, there's just one animal that's caught up here and is dead.
Alaye.
Wow, really? Opo.
Ẹ ọ̀hún súnmọ́ra.
Wow. Said there are some small, small animals that was just going, like 15 of them.
Alákọ̀ọ́lá ní gbogbo àkọ́kọ́ yàn.
Wow. All right, guys, this is the second round. The first one, there's nothing, not even a sound.
Ẹ dúró ẹ máa dúró lọ́nà ẹ̀.
So we're going in again.
Àbúlé ọ̀dẹ̀ máa dúró lókè. Tí wọ́n á dúró lókè.
Ìwé má gbàjáde títì.
Ẹ ń lọ títì.
Ẹ lọ dé títì.
Lókè. Títí jọ̀nà.
Òkú tó wà sẹ́lẹ̀ mú padà lọ́wọ́ oko yẹn, oko yẹn dẹ̀ da o.
Sílè.
Ká kọ̀yìn sí yẹn.
Ẹ ó da gan.
But mi mọ bójú ẹ mi rí pẹ̀sẹ̀ ẹranko létí oko yẹn. But oko yẹn mo sọ dísàlẹ̀ níbì kan báyìí. Ìpáàkì yẹn ti sáko páàkì náà again. Oko yẹn ó dàbí tó bá kọ́sá láǹtì yẹn.
We heard the sound over there. That's where it's going. He said he has just gone that way. Ó ti gbàgbé yẹn lọ.
Ẹ ọ̀nà bẹ́ẹ̀ ló dà ó dà bẹ́ẹ̀ lọ. Káyísà. Òkú ni yẹ́ra para ní ìdìbò.
I trust you. I trust you.
Ọlọ́run. Máa dí ìyá nínú gidi gan.
So you had to mark it. He had to mark it.
Níbo
Wow, he got it in the head.
orí bí rẹ́gì yẹn lọ́ba.
Wow. So this is, it was behind there. We saw it over here. Then it cut this tree to go and meet it. Wow. Wow, another one, another one.
Máa kó stay now.
Stainless.
Ọ̀sọ̀ ọ̀sọ̀ ọ̀sọ̀.
Stainless.
Azo. Azo.
Na so.
Ìyá dìtàn ẹ̀ mú kó máa wọlé dìtàn.
This is a big antelope.
Fèsì bí báyìí, fèsì bí.
This is a big antelope and caught by the man behind the camera.
Yeah. Yes.
Damn. The action, man. I love it. I love it. Whoa, come and see one deer.
Wọ́n tó ń tẹ́ yẹn, eléyìí tóbi jù o, eléyìí tóbi jù, eléyìí tóbi jù, eléyìí female yẹn.
Whoa. Female deer. Yeah, female deer.
Tó bí olè bí
Yeah, no.
ọgbọ́n tó yìí.
They've gotten one deer and one antelope.
Deer and one antelope. They are going in again.
Ètò ń ṣe ẹbọ gan nìyẹn. Ń ṣe ẹbọ nìyẹn ńlá ńlá. Mo ní fi ẹ lọ báyìí, mo kọ́ yìí dáadáa. Ó ti pa. Ó ti gbọ́ gbù lọ́wọ́ ẹ̀, ó ti pa.
This is the kind of hunter I love to follow. He's always calling me. He kept telling me, come follow me. I don't have a problem with someone following me because he's so confident about himself. He knows anything he sees, he's taking, he's getting it down. For most of the hunters in Nigeria, they won't want you to follow them because probably they're scared that you're going to record them missing or not getting their target.
Irọ́ ọ̀ láwọn alájà yìí máa fẹ́ kó mi mú mi. Wọ́n ló kó ọmọ ìwò tí mo mú mú báwọn.
He said this is a drinking water.
Ó kọ́ lẹ́wọ́ tí wọ́n máa mú mi sùn.
Wọ́n á débi tí wọ́n á mú mi táwọn ní ìdèmí táyà wà nílé mímọ́ àwọn yọjú.
Ó bá lójú ogun kan.
Ogun ló gbé ìyá ẹ lọ.
Báyìí kò báyìí kò wá kò báyìí bá padà báyìí. Omi nù kò gi nìyẹn. Èjì gbọ̀n lọ báyìí. Lọ wá kan padà sí báyìí. Ọ̀nà rí.
Kò sí ọ̀kan bẹ̀.
Ẹ àwọn ti lọ báyìí.
Kò sí ọ̀nà.
Ẹ bá láyè lọ́rùn náà.
Èèyàn tó wà bẹ́ẹ̀. Wọ́n ní kó má nà yín mọ́ ko. Wọ́n àwọn èèyàn wá ṣe ń ṣe báyìí. Aláàjì, ẹ̀yin ẹ̀ wà bẹ́ẹ̀. Ok. Ẹ èmi gbé lọ, èmi náà mo gbé lọ gbé bọ̀. Bẹ́ẹ̀ ni sà. Ìsàlẹ̀ ní ìbàyí o. Sá. Ń bọ̀ dúró dè mí.
We're going again.
Wọ́n máa fi gùn ní àwọn lórí ìwà yẹn. Wọ́n fi gùn ní àwọn lórí, wọ́n yìí sílẹ̀kùn yẹn. Bàbá, àdúrà. Àdúrà. Wọ́n fi kíní kọ́fà rẹ̀, fi gí kíní kọ́fà rẹ̀ máa báyìí dúró báyìí.
Okay.
Hẹ́n. Kí ni ẹ̀ jìnnà gan?
Go.
Ó jìnnà gan gan. Kí ló gbé lọ sàlẹ̀ pátá?
It's so deep.
Orí bàtà ṣe wọ̀. Ó jìnnà gan.
So deep.
Ó jìnnà gan. Akọ̀ ńlá bẹ́ẹ̀. Akọ̀ ńlá.
He's still shouting. That's Jaguar. Whoa. Wow. Look at the way the animals are shouting.
Ọyọ wájú.
Ah, it's still fighting. Can you guys hear that?
The dogs are tired.
Ní wọ́n gbé wọn bí wọn lè rí.
Look at the way the dog is panting. These are the dog that went after the antelope.
Bíbọn ṣe bá yẹn, aláyé. Bíbọn ṣe bá yẹn, kò yẹ kó sáré wèrè kọjá mi.
Mo sọ́sẹ̀ wọ́n yìnbọn fún ẹ̀ tuntun yà lọ.
Ẹ mọ̀ káwa náà lè yìnbọn, àwọn èèyàn wà níbà. A lè yìnbọn fún.
Ṣọ́ dáhùn, kí nínú kan rẹ̀ dáhùn. How's it going? Ṣé ń gbádùn ọdẹ yẹn?
Wẹ́ à ń gbádùn ẹ̀ díẹ̀díẹ̀.
You want to take milkshake?
Gàrí milkshake ló ń pè.
Yeah, Gary milkshake. So this is hunter's energy boost. Is it protein or what?
It's not a supplement.
Supplement.
Sínú.
Fún mi gàrí mu díẹ̀.
Ṣé bá pa yín kìíní?
Energy drink. Energy drink. So put some water inside.
Ọ̀dọ̀ mi náà ò jìnnà sọ́sà ẹ̀bọ Ìjẹ̀bú-Òde ìtọ́nú ìsọdá ẹ̀ ní.
Hunting is over and the sharing has begun. Meat has been shared.
Yóò máa gbé mi máa gbé o. Ẹ̀rọ tó kémi ló wá bá.
Sharing still going on.
Èmi ló wá bá. Ẹ̀rọ tó wá bá yìí.
Rejoice.
Guys, I got gifts. Antelope. Antelope. So this is my portion. I'm so happy. Eh?
No, you still collect more.
Yeah, but at least from so mo ti lọ́kọ tuntun. Hello. Stop playing. Okay?
She said she has a new husband.
You let me tell you something. Kò easy come and pè yàn nígbàlẹ̀ Rejoice, okay? Hey, come here, come here. Kò easy come and pè yàn ní ọgbàlẹ̀. Mo ń gba anywhere. Mo lè wá gbalẹ̀ daddy ẹ̀gbọ́n.
Àbí kò gba ọ̀dọ̀ actor.
Mo lè gba. Hello. So this is my gift.
Let me see.